Àṣà tuntun, èdè tuntun, pẹ̀lú bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára láàrin ìlú. Ẹ pàdé wa lórí ètò Etí Ọba ní gbogbo ọjọ́ Àlàmísì ní déédéé aago 4 sí 5 ìrọ̀lẹ́ ní ìkànnì yìí, Fortress Radio, tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, pẹ̀lú olóòtú ètò Abraham Ogunlẹ̀yẹ Àyìndé fúnra ẹ̀. Ṣebí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Etí ọba nílé lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yeah.
Wọ́n tẹ́tì mí ń bí ni. Ọ̀gá mi Adédàpọ̀ Akínọlá, àwọn lájọ wà ní okulu ń bí lónìí. Àti Sami sports captain, àwọn tó sọ desktop di mobile phone, Ọlọ́run akúrọ́ ti yín. A tún ti wọlé lórúkọ bàbá tọmọ àti tẹ̀mímọ́ náà ni. Àdáṣe níhun ni bàkí ń wé ènìyàn. Ẹ má bínú sí pé ẹ̀rí mi lánàá due to one or two technical issues tá a ní ní lápá bí. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀, 10 is happening. Kò sówó, kò sépo, kò sí PVC, kò sí iná, kò sí ní naira note. In fact, kò tún sólólùfẹ́, àbí kí n sá lọ ni. Ṣùgbọ́n nígbà tí gbogbo yín wá ń kóra yín lọ sí UK, ta ni kò di lé mú báyìí? Ta ni kò dìbò gangan ná? Let's get PVC, let us vote them out. Let's get our PVC, let us vote them out. Gbogbo yín ti lọ UK tán ká tó dìbò. Well play, well play, well play. TP wọ́n lẹ́yìn náà ti sá lọ UK. No problem. But mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín náà. Ṣé na like this Dangote for suffer? Faiz, ṣé na like this Dangote for suffer? Because this suffer don dey too much o. God, I dey beg una. People like us wey be say we no get another source apart from you. Baba God, turn up for us now. Because this one don dey pass broke o. Guys don dey poor like dem papa. I no wan poor like my papa. No, this one don dey pass broke. People dey, I don see guys wey legit carry for 2020, they don dey poor. Pablo kò tiẹ̀, Pablo tẹ̀ pé designer ló ń wọ̀. Gbà tí tẹ́tẹ́ ti gbaṣọ lọ́rùn ẹ̀, ó ti wá ń gym. Ọmọ kan tó wá ń gym yóò kí ń wọṣọ, so muscle ló fi replace aṣọ. Anyways, forward wọ́n tún fásínà lálẹ́ yìí. Tó bá lè túkè tó tún kù lọ́wọ́ ẹ̀, ó tún lè rẹ́ sí i. Wọ́n ní consistency is the key. Wọ́n ṣe bí ti sporty bet o, ayé èèyàn lè bàjẹ́ dànù. Pẹ̀lú ayé Faiz bí ọjọ́ 3 ìfúnpá bí iṣẹ́. Consistency ò débi tẹ́tẹ́ o. Tó bá ta tẹ́tẹ́ tó bá dẹ́yìn, àánú ẹ ṣe mí o. Ah, ah, Ọ̀ṣun. Ọ̀ṣun, import and export nínú democracy. Ọ̀ṣun. Ìròyìn ti dọ́dọ̀ wa o, ṣùgbọ́n a ṣe kí ni àtọ̀rọ̀ gáfárà. Ah, ó ti sú mi, ṣùgbọ́n kò sọ lọ́rùn. Cost of living won't kill the living. Bá a ṣe ń bá struggle Nàìjíríà náà nìyẹn. Ọlọ́run gbọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò easy àtọ́, àfi tó bá wá láti lé olówó. Ṣùgbọ́n jẹ́ kí n máa fọ́yín boys l'update. Ẹ lè wà ká ẹni à ọ̀, àwọn ọlọ́pàá kò lè ponu mọ́tò, FRS goes lójú títì, ṣé bó bá ṣe wù ẹ́ lápá abẹ yẹn, but please with caution, because everybody wà ń lè po ní báyìí. Ọlọ́pàá tó yẹ pé a máa ń bẹ̀rù àti sójà gan, everybody common man ní police ní fuel station ni wọ́n ti nu ẹlòmíì, ojú ẹ̀ ti fọ́. Epo la fi ń wépo, adẹ̀ tó máa fi kú padà sílé. Ṣùgbọ́n ní kí n gbàdúrà fún yín, bullion van tó máa ṣìnà, tó máa yálé yín, tó máa yálé tèmi, Kọ́lọ́n jẹ́ kó tètè yálé wa. Can I hear a loud amen? Mo ti sọ fún pé Valentine ṣe kí ni, ó kù rèbété. Ṣùgbọ́n wọ́n ti give out quote yẹn. Wọ́n ní a man who loves you won't give you vow gift. Kò tí ì yé yín. Màá gbé yín débẹ̀ láìpẹ́. Bó opinion àwọn ẹlòmíì tún rèé, àwọn update yẹn náà mò ń já yín sí one time. Ó ní Valentine is not for fair girls. Valentine is for fair girls rather. All black girls should wait till Black Friday because black comes with discount. That's good, bro. Valentine is for fair girls. All black girls should wait till Black Friday because black comes with discount. Black dára gbàdọ̀ tí ṣòro àwọn white yẹn á sọ̀rọ̀ artificial white o. Wọ́n dẹ̀ ní kí n máa sọ fún yín wípé stay away from issues between two people who have seen each other's nakedness. Na deep talk o, ó go far gan. Èèyàn méjì tó yẹ pé wọ́n jọ ń tó bá dá sọ̀rọ̀ wọn, last last wọn àforíkó. You met me 3 days ago and you talk say you dey miss me. Your mind will not touch ground. Interpret it in Yoruba. Your mind will not touch ground. On to the next thing. Wọ́n ní ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, gbogbo wọn la ti rí. Àtàwọn afojúfẹ́ni má fọkànfẹ́ ni. Àwọn aláròká, àpòrọ̀mọ́ ní tako ni. Gbogbo wọn la ti bá pàdé. Ọlọ́run ní òkú fi wá lé wọn lọ́wọ́. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ ti ń di ẹ̀mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń béèrè price tag mi. Mo lè sọ pé màá fún wọn lórí ètò yìí. Etí ọba, how much do you charge for birthday shout out? Ẹ ṣé CS ni wọ́n fi bí ẹni àmọ́dá ẹbí? Tó bá pẹ́ CS, ó máa wọ́n díẹ̀ cause wọ́n fọ̀ọ̀sẹ̀ wálé ayé ni. Ṣùgbọ́n tó bá kàn dẹ́ ẹbí ni, owó péréte ni. Etí ọba, how much do you charge for funeral? Ṣé painful exit ni àbí àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run? Tó bá pẹ́ àkútúkù ẹ̀ lọ́rọ̀ ọ̀run ni, máa kọ́ ra màálù kan máa fi ṣètùtù kí tó wá ṣe MC bẹ́ẹ̀. Etí ọba, how much do you charge for wedding? Ṣé ó ní matrimony ni àbí preggy matrimony? Tó bá yẹ pé preggy matrimony yẹn ni, a máa kọ́kọ́ ra àgbò funfun. Owó ìbàlẹ̀ tó já tí ò tí sanwó yẹn, a máa kọ́kọ́ fi ṣètùtù kí n tó wá sí wedding yẹn. So gbogbo ẹ̀yin tí mo ti sọ fún, ẹ má máa béèrè lọ́wọ́ mi mọ́ pé kí ni price tag, àwọn conditions yẹn mo ti kà sí létí yẹn. Bákà, kí ló ń happen? Àbí sáwọn olówó bákà ń ta tẹ́tẹ́ ni? Wọ́n lẹ tó ti fẹ́ ta TV station yín, ẹ̀ kàn ń ta gbogbo ẹ̀ ní pẹ̀lú gbogbo Raphinha, Jàfínyà, gbogbo ẹ̀ àṣẹ náà ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ò bínú sí yín. Máyù ní kí n promise yín pé ohun tí Arsenal ṣe fáwọn yẹn, àwọn náà bọ̀ wá ṣe fún yín. Announcement mo dẹ̀ fẹ́ fáwọn boys ní, ẹni tó bá ti ní secret lọ́wọ́ mi, kó tètè wá san dispatch rider. Mi èrò oúnjẹ jẹ sínú mi lè máa gbé secret kiri. Tẹ́bí wá dẹ̀ ti pọ̀ jù báyìí, gbogbo ẹ̀ okùnmọ̀gbẹ̀ rédíò mo ti ṣiṣẹ́. Mo bá keep secret mi lọ́wọ́ báyìí, àṣírí Faiz wo lẹ̀ mọ̀? Ṣé bó ṣe ń jáàsì bread 200 last week lẹ̀ mọ̀? Àgbóyè ta tẹ́tẹ́ tá à ń ya ló lẹ̀ mọ̀? So tó bá fẹ́ káṣírí tiẹ̀ náà tú díẹ̀ mi kí n sẹ́dá kanú màá sí ẹ. Ìròyìn náà ti dọ́dọ̀ wá o. Wọ́n lè wá ń bínú wa láì nídìí ẹ ní nísìnyí. Eléyìí ni màá fi bẹ̀rẹ̀ lónìí. Ẹ káàárọ̀ ológì yín ni, ẹ káàsó onípitó yín ni, ẹ dẹ̀ káalẹ́ ológògóró yín ni, ẹ dẹ̀ tún káalẹ́ o, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin arógo ṣáájú ológo, ẹ ní jẹun tó dùn. Bẹ́ẹ̀ ṣe rí náà síbẹ̀síbẹ̀, seasonal film ni. Ọlọ́run ló gbógo fọlẹ́ wa, àánú la rí gbà. Tó bá jọ gbọ́n ọ̀rọ̀ àkójú òṣùwọ̀n, tó bá jẹ́ tọ́jú orí àdá, àánú ló gbé wa débí, àánú ló ń gbé mi trabayé. Ọlọ́run ló ń bá mi nọ́jà tọ́jà mi ò fi tú. Tọ́lọ́run bá lóun ò ṣe mọ́, màá ṣẹ̀sín ni. Ọlọ́run látìlẹ́yìn mi tó ń tì mí lẹ́yìn. Jẹ́ kí sáré gbé yín débẹ̀, ṣùgbọ́n ká tó wọnú agbámi ìròyìn lọ, ẹ jẹ́ ká sáré dojú ọjà náà. Tá a bá kú tà á ní jẹun. Ẹ kí sáré kiri nǹkan tá à ń ṣe, kí ni nǹkan tá à ń tà fún yín.
Roger Bitters yàgbó yàjù egbògi ìbílẹ̀ tíṣẹ́ ẹ̀ka màmá Roja Bitters gbangba làṣẹ ń ta. Gbé Roja Bitters lura. Wọ́rọ́wọ́ ló ṣègbọ̀nsẹ̀ kó tó jáde lóòrọ̀. Yóò já gbogbo ọ̀rá rẹpẹtẹ tó wà lágọ̀ọ́ ara dànù. Ara fẹ́rẹ̀ gẹ́gẹ́. Roja Bitters làbá máa pè ní ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́. Amárata kébékébé. Kì í jẹ́ kí nǹkan sọkódokòdó ságọ̀ ara. Ó ń dènà jẹjẹrẹ. Roja Bitters ọ̀pẹ́ ìyẹn náà tọ̀. Ara gbáyágí lọ́dọ̀ aya ẹni. Àwọn èròjà tá a fi ṣe Roja Bitters dára. Ó tún ń ṣara lóore. Ọtí díẹ̀ tó nínú níṣẹ́ fi ń yá kankan. Kò sì korò púpọ̀. Tọkùnrin tóbìnrin ló ń lo Roja Bitters. Wà lálàáfíà. Béèrè fún Roja Bitters ní gbogbo ibi tí wọ́n ti ń ta egbògi tó lọ́tí nú. A sì ń wá alágbàtà fún Roja Bitters jákèjádò Nàìjíríà. Iléeṣẹ́ Nature Deep Limited ló ń ṣe Roja Bitters jáde. Wọ́n wà ní nọ́mbà 119 Ìpájà Road, Ṣọ́fúndé bus stop, opposite Union Bank, Agége nílùú Èkó. Telephone 08028713788. Roja Bitters.
Ẹ̀dẹ̀ káàbọ̀ padà. Etí ọba nílé, etí ọba lóko lètò. Àyìndé Yíbàdí làwọn girls máa ń pè mí. Látìgbà tí mo ti gba Jésù ló ti di Àyìndé lọ́run lógo. Ogunlẹ́yẹ Abraham Ẹ̀dẹ́ lórúkọ tèmi. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Wọ́n á kí mi títí wọ́n á ní kó òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá ṣe Elédùmarè ni. Fortress Radio náà la wà tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, tá a kalẹ̀ síjọ hàn mímọ́ ní Mọ̀lété nílùú Ìbàdàn. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mo tọrọ gáfárà àná, technical issue ní ò jẹ́ ká rí wa. Fàyíìsì òun lọ lọ́wọ́ bọ́tìnì mi gangan, òun ló ń ṣe kedere tẹ́ fi rí mi, tẹ́ ẹ̀dẹ̀ fi ń gbọ́ mi. Pẹ̀lú AP náà, àjọṣe gbogbo wọn náà ni. Fortress ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń follow wa ní gbogbo social media platforms wa, òun la appreciate, la dúpẹ́, la mọ̀ọ́re. Ẹ jẹ́ ká wọnú agbami ìròyìn lọ, kí n gbé yín débẹ̀, kí n já yín tán, kẹ́ ẹ mọ bó ṣe ń lọ nígboro ayé. Usain Bolt, Bella Shmurda náà máa kọ́ fi ṣe prime suspect yìí. Tẹ́ bá gbọ́rọ̀ yẹn, máa mọ nǹkan tí mò ń sọ. Usain Bolt threatens to sue private investors after more than €10 million vanished from his account. Usain Bolt run am, wọ́n ti run street fún Usain Bolt o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìwádìí ti ń lọ lórí bí owó yẹn ṣe kí ni bó ṣe disappear níbẹ̀. Federal government increases petrol price to 185 per litre. Kí ló dé ta fún wá rí 350? Kí ló ta ṣe rí 400? Kò tó wá, scarcity epo tiẹ̀ tó wá pọ̀. Federal government, ẹ ṣàánú wa. Kò sówó, kò sépo, kò sí PVC, kò sí iná, kò sómi, kò sí new naira note, kò sólólùfẹ́. Balẹ̀tà dẹ̀ ń bọ̀, àbí kí n sá lọ ni. TP ìròyìn ti dọ́dọ̀ mi. Ṣé báyé ṣe rí nìyẹn? TP àjọjẹ àjọmú, let's get our PVC, let's vote them out. Ó ti sá lọ UK kó tó di ìjọ election. Gbogbo yín wá kóra yín lọ UK. Tẹ́ ẹ bá ta ni kó dilé mú, ta ni kó dìbò? Alájọbí á dá o. Gunmen abduct school pupil in Nasarawa. An unspecified unknown gunman. I'm so tired of us using different adjectives, synonyms, antonyms, pronouns to justify these people we can't even. It's hard. It's hard. What's the news we want to read here now that people have been kidnapped again? School people, people that have been, leaders of tomorrow are being killed every day. But we pray God is going to help us. If you want sugar daddy, then get one. Nobody is stopping you. Reality TV star Angel tells OAP Nedu. Mi mọ̀ tó drag jù bí a Tiger Jẹ́ ní àbí Nedu, kò sẹ́ni tí ò tí drag Nedu lórí ọ̀rọ̀ tó sọ. Wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ o, ó ní o ẹ̀fọ́ tòun ń ṣe tàná. Nedu sọ nǹkan tó ju òun rí ni. He said what he saw, his own experience. And people coming to attack him actually, it says a lot about what he said. That means truthfully, such is happening. Truthfully, the industry is so messed up. But who are we to judge? But why are you attacking? Why are you attacking him unnecessarily? He didn't mention names. He just mentioned, okay, some set of people like this, and everybody's coming out for him. Anyways, we move.
A tún tẹ̀síwájú lápá abẹ́ látòrí IG náà ni. Woman spots her dead husband dining at India restaurant despite him passing away 9 years ago. Ara ayé àtàrà ọ̀run. Ṣé wọ́n ní wọ́n jọ ń ṣe pọ̀ ni? Same thing náà tún ṣẹlẹ̀, wọ́n ní ní Ayọ̀bọ̀, ṣọ́ọ̀bù kan wà tó ń tàmàlà. Wọ́n ní àmàlà yẹn dùn. In fact, ẹnìkan pé ògúnfe woman yẹn soft. Wọ́n á realize pé Lábìjọ pé ó ti kú. In fact, gbogbo àwọn tó ń bá iṣẹ́ gan wọ́n ti kú. Wọ́n dẹ̀ disappear ló ṣẹlẹ̀ láyọ̀bọ̀. Wọ́n láwọn èèyàn wá ń tọ́ bọ̀nà fún wọn, fẹ́ bí ìdànù torí wọ́n rántí àmàlà tó ń jẹ. Alátẹnujẹ. Kábíyèsí Ọlọ́run. Ẹ má worry, tẹ bá dọ̀run through fighting case, ẹ jọ máa yanjú ẹ̀. I have not disappointed Nigeria, President Buhari. Next news. Fast with common sense. Excess fasting can damage kidney. NAFDAC warns. Ojoojúmọ́ ṣá ni mò ń gbàwẹ̀. Ojú mi ṣáájú ìṣòru. Àìsàn dé nítorí ìsọjí. Wọ́n máa pa àìsàn yìí ló máa pa ẹ́ dànù. Má tètè ṣiṣẹ́. As you work, pray. As you pray, work. And be careful of your, not just your mental, physical health, your well-being. Our Aproko doctor spoke about something as regards people fasting without drinking water. But then we are not, this is not My Health and I. If you want to learn more about your health, there's a program on Fortress, My Health and I. You can listen to benefit you concerning your health, how to manage your health well. On to the next thing. Emefiele àti Senate náà jọ ń jà o. Senate threatens to arrest Emefiele. But why are they trying to arrest him? Iye tí mo ní lọ́wọ́ tó jẹ́ old note, ₦1,400. Kò ná mi ní nǹkan kan láti kó sílẹ̀. So this is almost 90 days. Wọn ò dẹ̀ tí kò wó yẹn sílẹ̀. Emefiele náà pé rárá o. The presidency has said 90 days. In fact, 100 days is enough. But new note tó tún pín yẹn náà, wọ́n bí kó gé létí kó tún ti méjì papọ̀ 1,200, three. Ọlọ́run á help Nigeria ṣá. I will not leave my marriage over infidelity. Actress Patience Ozokwor. So sorry about that pronunciation. That being said, she shared her own opinion about marriage. Infidelity is not enough to break your home. That's what she said. Anybody that is participating, either the husband or the wife, should leave. She said she's going to defend her home, own it back, and polish it. If truly we are sleeping with men for money, do you want us to show you where the men are so that you can go and put your bum bum in the air? Angel tackles OAP Nedu. There's so many tweets, so many stories, so many posts about this Nedu stuff. Why are you feeling attacked? That's the question. He mentioned the brand you guys worked for. He never mentioned names. So why is everybody coming to reply? Why is the brand itself not replying Nedu? Make it make sense. Ghanaian side chick sues her sugar daddy over failed promises, demands car, cash, and 2 years rent. Ọgbọ́n Sodiq Kokoko wọ́n pè ẹ́. Yeah, she said her manager, obviously they both work in the bank. The man is a boss. Said she couldn't go for any other job offer while he was dating this man because this man made a lot of promises, and she found out that the car the man gave her was bought in his man's name, so she want everything to be turned over to hers. True fighting case, no. But èmi ti advice yín tẹ́lẹ̀. Two people's case that they've seen each other's nakedness, don't put mouth. Na why I no go put mouth here? Woman quits her marriage in Kano State and goes to marry a suitor her daughter rejected. Everybody gets your own spec. No be your spec, but na your mama spec. Yeah, mama come dey drag. Omo, crazy things are happening. Yeah, she said it's actually backed by the Islamic law That the Islamic clerics also told her like it's lawful for her to do that. But the family rejected that she can't do that. Your daughter rejected this man does not mean you go and marry her. And the family said that the woman called off the marriage, forced the man to divorce her so that she can go and marry the man her daughter rejected. Are you following at all? It's crazy, fam. Innit? It's crazy, fam. Tipper driver drowns while allegedly stealing diesel from tanker. Ó tó bẹ́ẹ̀. Ọmọ tó ń ta diesel ni. Ọlọ́mọdé akágbákò. Yeah, apparently he was trying to steal diesel from inside the tanker. He fell inside. So there's nobody to. So there's so much evidence. Once you get to heaven, there's no interrogation. Like, what did you do? Why did you do that? You just be spilling in diesel. Kọ́lọ́n dẹ̀ lè fẹ́ ni re. Man shot dead by his brother-in-law over alleged infidelity in Delta community. Yeah, a woman reported her husband to her brother, and the brother came, shot the man in his manhood. The man died. Put your something in one place. You no go allow. You no know say your brother's wife say na gangster. E don happen. Motor don jam am, e don happen, e don ṣẹlẹ̀. That's a sad one. We want peace. We want good things. Things can be settled amicably. It doesn't have to be violence, death, or that. On to the next thing. Ìròyìn náà látòrí IG ni. Celebrity is not profession. This is why you find both male and female so-called celebrity doing prostitution, because that is all they can do. The worst that can happen to anyone is to be popular and broke. I was inside one office this afternoon. Maybe one person recognized me. Is that not Etioba? Me, Etioba, me. I know that guy now. Ọ̀tọ́ wa gbá mi mélòó rárá mi 1,400 tí mo tẹ́ ẹ fẹ́ lọ dispose cash yẹn ló wà lọ́wọ́ mi. It's actually hard when you are known. People expect you to always have money. They expect you to give out money. But where do you see the money? Bring business. Let's do business together. Ká tó tẹ̀síwájú lórí ètò, ẹ jẹ́ ká tún dápò òkè lọ́hùn tá a bá tá a ní jẹ nǹkan tá à ń polówó náà ni mò ń bọ̀nà má ti gbé kúrò Etí Ọba lẹ́tọ̀.
Roja Bitters, original herbal drink wey go make your body dey kakaraka kampe. Roja Bitters na him be the oga wey dey comot all the yamayama katakata for we body. Nakangba all those fats wey dey make your body heavy like dead wood go vamoose instanta. Your body go come strong and you go dey carry any part of your body free free. Roja Bitters no dey allow back pain. E dey prevent cancer and lumps. See eh, e dey supply big energy for man wey like to do jangirova well well. The small alcohol wey dey inside na im dey make am work fast fast and e no too bitter for mouth. Both man and woman na dem dey drink am. You go get Roja Bitters for anywhere where dem dey sell alcohol. We don cover areas like Edo, Delta, Anambra, Enugu, Imo and Abia. Our major distributor for Delta be Damilakola Enterprises wey dey number 14 Emefiele Street, NTA Core Area, Asaba, Delta State. Telephone 070 38 38 26 41. Na Nature Deep Limited wey dey number 119 Ipaja Road, Lagos State dey produce Roja Bitters. Telephone 080 28 71 37 88. We dey find distributors dem for the whole of Naija. Roja Bitters, give me make I drink abeg. Roja Bitters, original herbal drink wey go make your body dey kakaraka kampe. Roja Bitters.
Ẹ káàbọ̀ padà. Roja Bitters náà lẹ ti gbọ́ yẹn. Roja Bitters aṣara lóore. They are looking for major distributor here in Ibadan. If you are quite interested in that business, this is the phone number to call. Tó bá jẹ́ pé ó wù ẹ́, ó ti ní ẹ wá láti bá Roja Bitters dòwò pọ̀ láti jẹ́ alágbàtà wọn nílùú Ìbàdàn bíbá yìí, nọ́mbà tó máa pè ní 09023362538, 09023362538. Roja Bitters náà ni tó ń ṣara lóore. Ẹ máa máa gbọ́ gbọ́gbọ́ náà gbọ́gbọ́, a máa ti máa gbọ́ nígboro ayé. Ó ti wà lẹ́dọ́, ó ti wà ní Imo, ó ti wà lẹ́kọ̀ọ́ gangan, tó bá bọ́ sílẹ̀ nìbàdàn bí ó máa loud gan. Gbogbo jẹ̀dí ara ẹ ló máa bẹ́ẹ̀ fọ̀ dànù. Roja Bitters ló ń ṣe kíni, òun ló ń gbé mi débẹ̀. A ti máa sọ fún yín, máa follow mi bó ṣe ń lọ náà ni. Ẹ jẹ́ ká tún padà sínú ìròyìn wa. Pope Francis declared homosexuality is a sin but not a crime.
When a rat laughs at the cat, there is a hole nearby. Homosexuality is a sin, not a crime. Meaning that Pope Francis is saying that people should not disassociate themselves from people that are homosexuals. They should be allowed into the church. That it is a sin but not a crime. That means it's just their judgment. That means a judgment between themselves and their God. But in the society, it's not a crime. What's your opinion on this? Let me hear your opinion. Please drop it in the comment section. What's your opinion towards what Pope Francis has said? That homosexuality is a sin, not a crime. What do you think? What are your thoughts? What are your takes on this? Baba God o, èmi náà fẹ́ ra Range o. Adékúnlé Gold ó ti já Range tuntun. Ọlọ́run, níbo lójú rẹ wà? God, when? Èmi náà fẹ́ gun Range. Ó lè ṣe ó kéré. Miracle no dey tire Jesus. Nínú ọdún yìí, èmi náà máa gun Range tèmi. Can I hear a loud amen? Fàyíṣ tó dẹ̀ ń park mọ́tò tó máa gbọ́kadà wá gúrúgúrúgúrú on these guys. Ọlọ́run kú wà. Men, don't listen to men. Don't listen when small boys say you must make it before you have a good woman. If you wait until then, you are likely to become selfish, self-obsessed, and difficult to live with. I always put my shoe here. Who moved it? What do you want? Is it my money? Shaking my head. Dr. Joy tweeted that on Twitter, saying that you don't necessarily have to be financially buoyant before you have a woman. I actually agree with that. And that way, I didn't agree with that. Because money na fine bobo. But at the same time, if you have money before you have babe, you actually think everybody's after your money. So you'll be worried like, oh, is she after my money? Is she after? But when you have someone, like someone very cool, when you don't have nothing, when you have money, you know she's not after your money. Though everyone is after your money. Even your mama, she's after your money. Your wife, she's after your money. Your side chick, she's after your money. So last, last, just put your money where your mouth is.
Yeah.
William Uchemba said this on Twitter. INEC, I hope you are ready for what is coming. People are not coming out every day to get their PVC, and they are constantly being told that either their PVC is not ready or cannot be found. You can't disenfranchise people of the right to vote and want a free and fair election. Please do the needful. INEC, do the needful. Personally, I have not received my own PVC. They said they can't find the file. As light as I am, right, as my face show, my shoe shine, they hold me, they don't get my file. I better provide and may I vote. And this goes out to everyone. Please go and get your PVC. Don't be like Faiz that tomorrow you see them in UK. We both agree we vote, oh, you see them UK. Get your PVC and let us vote. Vote for who your mind, you know, be. Don't be biased. You can have your own biased opinion, but shall vote. Participate is your right. US announced visa ban on Nigeria, undermining democracy. They've said some individuals will be banned from US because they are disrupting the act of democracy in Nigeria. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fà fún lókun stubborn man. Méní méjì tẹ́ ẹ ti gbọ́, kétí yín má bàa àdíkójú yín má bàa fọ́ ni. Etí ọba ló ń gbé yín débẹ̀. Mo kú ti sọ tẹ́lẹ̀. Ìgbé bá a ṣe wà yìí, àjọbára wa kalẹ̀ ni. Mi ì níjọra mi lójú, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní tán. Ìkéde pàtàkì tẹ́ ẹ sanwó fún. There are some impostors acting as my name, myself, Etí Ọba, on social media. Please, this is a disclaimer that my handle is just @etioba_ on Instagram, @etioba_ on Twitter, @etioba on TikTok. My backup page on TikTok is @etioba_. This is to tell everyone that anybody acting as this impostor to tell you I'm doing one ad, give you discount. Who am I? What am I? I know they give discount to. I beg. Please try and report all those accounts. God bless you. Thank you for the love. And if there's need be, if you want to do any transaction, you can request for a video call before you make any payments or any deals with them. Thank you and God bless you. Ìròyìn tá a máa fi kẹ́sẹ̀ ńlẹ̀ lónìí.
159 Nigerians renounced their citizenship in 2022. E shock you too. 159 people talk say they are not Nigerians again. They no dey do again. Ṣé na by force? Ìlú le. Kò sówó, kò sépo, kò sí PVC, kò sí new naira note, kò sí olólùfẹ́, kò sómi, kò sí náà, kò. Báwo la ní denounce ẹ̀? Àfikún lọ́ọ̀ ya máa gbà wá o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe é. Gbéléńjà báyìí náà ni kó dùn kó pọ̀ kó pẹ́, ṣókí lọ́bẹ̀ oge. Àyìndé Yìnbàdí lórúkọ tèmi, Ògúnlẹ̀ Ibrahima Èdè lórúkọ tèmi. Akọ́ni mímì tí lára nílé. Make do with that information. Valentine could be almost how many days? How many days? Gbogbo tactics yẹn ò work mọ́. Má máa send àwọn nude, má máa send the nudes mọ́. Tactics ni, tactics ni. Mo wà nú àwẹ̀ àtàdúrà, gbogbo àwọn fọ́tò tó send sí DM yẹn kò lè work. Nú àwẹ̀ àtàdúrà mo wà. Fàyíìsì lọ́lọ́wọ́ bọ́tìnì mi gbàbí má gbàbẹ̀ ọmọ tó ń sọ over 2.5, both team to lose. Fàyíìsì ló ń jẹ́ bẹ́ẹ̀. Wàá ti máa gbọ́ kiri Bazuma àgbà sórí àná yẹn. Fàyíìsì gan ó try títí títí tí wàá rò pé ó ń ṣa ọ́ọ̀dù ni kò rí ṣe lánàá yẹn o. Technical issue yẹn ó ṣe tì alọ́bẹ̀ Bazuma afẹnuwa gbolẹ̀ pé Bazuma ẹ má bínú, àmọ̀pá àti yájú. Bazuma ló yẹ kẹ́ máa gbọ́ mi rekete, ṣùgbọ́n Faiz ló dúró síbẹ̀ ṣe kí ni lẹ́ ń gbọ́ mi rekete. Fortress náà ni wọ́n ń fúnni lókun ní gbogbo ọjọ́, kò ń pin ní lẹ́mìí o. Àlọ́mọ tójú wa rí akí ọ̀gá wa Tóbi òní, akíyín gan pé ẹ ṣe gan ni. Ó díjọ́ mẹ́jọ, ìpàdé wa bí oyin. Ẹ ní gbọ́kùn mi, èmi kò ní gbọ́kùn yín. Á dára fún yín, á dára fún èmi náà. Ọkọ̀ wa balẹ̀, Nàìjíríà dá, á dùn, á tùbà túṣe. Mo sọ wípé ó dàbọ̀ náà.